Gidi TV.
Gbajúgbajà babaláwo kú sórí ìyàwó pásítọ̀ nílé ìtura. Ọkùnrin babaláwo kan tórúkọ rẹ̀ ń jẹ́ Fàdáyọ̀mí Kẹ́hìndé táwọn èèyàn ń pè ní Èjìogbè ló fò ṣánlẹ̀ tó sì kú lójijì lẹ́yìn tó jẹ̀gbádùn ara ẹ̀ pẹ̀lú obìnrin kan tí wọ́n jọ lọ́ọ́ ṣeré fìdígbòdì nílé ìtura kan ní Ìkẹ́rẹ́-Èkìtì. Ọkùnrin tó kú sórí obìnrin yìí ni wọ́n tọ́ka sí pé ó jẹ́ gbajúgbajà babaláwo nílùú Ìkẹrẹ́. Lọ́jọ́ Ajé níṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe inú yàrá tóun àti obìnrin náà gbà ní òtẹ́ẹ̀lì ló gbẹ̀mí mì sí, tí obìnrin yìí sì figbe ta pé èèmọ̀. Àwọn tó dá obìnrin náà mọ̀ ṣàlàyé pé ìyàwó olùṣọ́-àgùntàn ní ṣọ́ọ̀ṣì aláṣọ funfun kan báyìí nílùú Ìkẹ́rẹ́-Èkìtì ni obìnrin yìí jẹ́, àti pé ó jọ pé wọ́n ti lé mágùn sára ìyàwó pásítọ̀ náà kó tóó di pé ó kọrí sí òtẹ́ẹ̀lì láti wáá jẹ ìgbádùn ìbálòpọ̀ pẹ̀lú babaláwo tí wọ́n jọ ń lọ́fẹ̀ẹ́ ìkọ̀kọ̀. Ní ti alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, ASP Sunday Abutu, ó fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà, ìṣẹ̀lẹ̀ ọ̀hún sì ti dórí tábìlì àwọn lágọ̀ọ́ ọlọ́pàá. Ó wí pé ìwádìí ń ló ti ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún láti mọ irú ikú wo pàtó gan ló pa ọkùnrin babaláwo yìí. Bẹ́ẹ̀ sì ni ìyàwó pásítọ̀ ọ̀hún ti wà lọ́dọ̀ àwọn láti lè tan ìmọ́lẹ̀ sí ikú tó pa ọ̀rẹ́kùnrin ẹ̀ tán jọ ń jẹ̀gbádùn ara wọn nílé ìtura kó tóó di pé eléyìí ọ̀hún tàkìtì fò ṣánlẹ̀ ó kú. Ó fi kún un pé wọ́n ti gbé òkú lọ síbi ìgbókùú-pamọ́-sí. Ẹ̀wẹ̀, àwọn olólùfẹ́ babaláwo Èjìogbè yìí ti ya bo ṣọ́ọ̀ṣì olùṣọ́ ní eléyìí tí babaláwo kú sórí ìyàwó ẹ̀, tí wọ́n sì lọ́ọ́ fẹ̀hónú hàn ńbẹ̀ wípé òun ló pa babaláwo àti pé ńṣe ló na mágùn lẹ̀ fún ìyàwó ẹ̀, èyí tó yọrí sí ikú babaláwo lójijì. Wọ́n ti ba nǹkan jẹ́ ní ṣọ́ọ̀ṣì olùṣọ́ yìí, wọ́n sì fẹ̀sùn kan olùṣọ́ pé òun gangan ló kẹ́ mágùn sára ìyàwó ẹ̀. Ọlákúnlé Fásùgbà ló ń jábọ̀ ròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Dọ́là tán. Ìrọ̀rùn ti dé, ẹ wá bá wa yọ̀, ẹ bá wa jó. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tó ń ta jíjẹ mímu, tó ń ta jíjẹ mímu, aṣọ wíwọ̀, ohun èlò ìtọ́jú ilé. Ilẹ̀ fẹ́ ní Naija tàbí l'Amẹ́ríkà. Dọ́là Touch ní pé kí á wá jẹ́. Dọ́là Touch ni o.
Òróró ló wà ńbẹ̀. Mo ní à òróró ìtúpóríṣì méjọ ní ẹ̀, ìkan fágbà, ìkan fáwọn ọmọdé. Kí ló dé? Àwọn eléyìí ti ṣe débi pé wọ́n mọ tó yẹ wá. Gbogbo àtàbúrọ̀dù ló ti wá.
Bẹ́ẹ̀ni.
Láti Amẹ́ríkà ni o, kò ń ṣe fẹ́ẹ̀kì o. Torí náà mò ń rọ̀ yín, ẹ̀yin aráalé, Màmá Rainbow lọ́wọ́ sí o. Èmi làǹbásẹ́dọ̀ wọn Dollar Touch. Mo ti débẹ̀, mo rínú, mo róde, mo rí pé oúnjẹ wọn gbogbo tó ń tà ń bẹ̀ tó bá ń jẹ́ àwọ̀ á máa dọ́pẹ́. Ìyá Rainbow àti ètì ààrẹ ò tiẹ̀ ń jọ kò léwu jọ. Dollar Touch ti mọ̀ òróró tó yẹ kí n jẹ, ọmọ irú milk tó yẹ kí n mú, ọmọ irú tíì tó yẹ kí n mú. Ẹ́ má gọrẹ o.
www.dollartouch.com. Pick up address níbi tẹ́ ó ti wá gba àwọn ẹrù yín ní number 1 Alade Street, Oṣòdì, Lagos. Fún ìbéèrè tàbí àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí: 08137366848 àti 09013958880. United States number 646-737-6538. Email dollartouchng@gmail.com. Dollar Touch International, shopping the easy way.
Dọ́là Touch ní pé kí á wá jẹ́. Dọ́là Touch ni o.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilé ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́.
Àti bẹ̀rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́.
Ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde.
Ẹ dìde o.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ẹ̀tọ́ wa.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Lọ́mọdé pẹ̀lú àgbà, lákọlábo nílẹ̀ yìí, gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà, lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá, ibo wa la wà lọ, ẹ jẹ́ á ṣàtúnṣe kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà, lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà,
ẹ jẹ́ ronú o kó.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.